Òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti láéláé.
Ọpẹ́lọpẹ́ Reverend Father tí wọ́n tọ́ mi sọ́nà.
Ọlọ́run ò ní jẹ́ ká rí ọ̀run àpáàdì o.
Bóyá mi ò bá ti kú àbí kí n ti ṣègbé sí ọ̀run àpáàdì.
Gbogbo ohun tó wà lára mi mo fi ń sin Ọlọ́run.
Ojú òṣìṣẹ́ náà gba àjàrà yìí, mo ti pẹ́ bí gan.
Ọkùnrin ẹlẹ́jẹ̀ tuntun kan tó máa kì í mọ́lẹ̀, tó máa bomi dídì.
For me o, èmi tèmi o, àkíní gbọ́dọ̀ wà involved.
Mi ò lè dáríjì ẹ láéláé.
Mo ti bá fada sọ àwọn ọ̀rọ̀ kan nípa ikú Sista Fikayomi.
You need to conduct an autopsy.
Autopsy?
Yes, autopsy.
So you dey do like Jesus conductor, abi? You dey follow lamba up and down?
Gbàgbára ńlẹ̀.
Ti pààrọ̀ sí mi.
Àná aláàánú ìlà ṣùgbọ́n wípé wọ́n pa àwọn kan.
Pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìlú wa yìí.
Ṣó ya wẹrẹ? Ọ̀gbẹ́ni dákẹ́jọ́.
Mo dẹ̀ kú just like that.
Mo máa make sure pé mo get to the root of it.
Nígbà tí àwọn èèyàn kú, ṣebí the next thing ni pé kẹ́ gbé wọn kẹ́ lọ sí wọn, ẹ wá ní kẹ́ lọ sí autopsy. Autopsy fún kí ni?
Àwọn agbófinró ẹ̀, Ọlọ́run gbìyànjú agbára wọn.
Ṣe bá jọ wà lẹ́nu ẹ̀ náà ni àjọ ń ṣe náà ni.
Ensure you do a very thorough interrogation of the nurse so that a lè fún wa ní much information of what we need.
Gbogbo owó yín àti lábẹ́tẹ̀ àti ní Lẹ́kì, everywhere, àti tush àti àbẹ́tẹ̀, gbogbo ẹ̀ mo ti represent.